Mo sì fẹ́ bẹ gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ lákòókò yìí. Action Ministers of God. Reason is that èmi ò tí ì dé wòlíì, mi ò tí ì dé ipò wòlíì tíyàwó rẹ̀ máa bá sọ̀rọ̀, tí ìjọ máa bá sọ̀rọ̀, tí ẹbí máa bá sọ̀rọ̀ pé àwọn fẹ́ nǹkan báyìí tí mi ò ní lè ṣe. Níwọ̀n ìgbà tí mo mọ̀ wípé ohun tí mo sọ kì í ṣe ohùn Olúwa, mo dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Ádà bó tiẹ̀ ti jẹ́ òtítọ́ ju bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni mo dá sí, kì í ṣe pé ohùn Olúwa. Mo dẹ̀ rí ohun tí àwọn èèyàn ṣe bíi pé ó kù díẹ̀. Nígbà tá a wà ní 70s, 80s sẹ́yìn, a máa kọrin kan ní iléèwé primary school pé ọ̀rọ̀ tí mo bá ráyè sọ tó yí bírí tó yí bírí, ọ̀rọ̀ tí mo bá ènìyàn sọ tó yẹ gẹ́rẹ́ tó yẹ gẹ́rẹ́, máa kúnlẹ̀ máa gbàdúrà máa bẹ́lẹ́dá mi sọ̀rọ̀. Mo bá aráyé sọ̀rọ̀ ni, kì í ṣe pé Olúwa rán mi. Mo bá wọn sọ̀rọ̀. Èyí tí mo dẹ̀ sọ pé ohùn Olúwa, Olúwa fi mí rí ni, kò ní kí n sọ sí gbangba. Èyí tó jẹ́ ìran níbẹ̀, a fi mí rí ni. Bíbélì dẹ̀ wí pé inú wòlíì ni kànga tí kì í fọ́. A fi ẹ́ rí nǹkan kó Olúwa ò ní kó lọ sọ. Tó ìyẹn ni mo fi bẹ ẹ̀yin tí ẹ rí pé òtítọ́ ni mo kọ́ sọ. Later mo wá yí ohùn padà. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni mo dá sí. And Jòhánù nígbà tó wà lérékùṣù Bátímù, ó bá àwọn olórí olórí sọ̀rọ̀. Ẹ̀yin ta ló kìlọ̀ fún yín kẹ́ wá ẹ̀yin pamọ́lẹ̀, ẹ̀yin ejò, ta ló kìlọ̀ fún yín pé kẹ́ wá fèbínú? Ṣùgbọ́n nígbà tó dá sí ọ̀rọ̀ ìyàwó Fílípù ní obìnrin ará Heródíà, wọ́n mú sẹ́wọ̀n, àwọn á sì gé lórí. Ọlọ́run ò sì dá sí nítorí pé ó ti go beyond his line, ó ti kúrò ní ibi tí Ọlọ́run fi sí, ó ti lọ dá sí tí ò kàn. So ẹ̀yin ọmọ Ọlọ́run àtèrèjọba ọ̀run nìkan ni mò ń bá sọ̀rọ̀ o. Ẹ gbẹ́dọ̀ rí mi bí kinní tí mo dá sí, mo dá sí ni. Lóòótọ́ lè jóòótọ́ jù bẹ́ẹ̀ lọ. Mo fi ọba àwọn ọba bẹ gbogbo ẹ̀yin tí ẹ rí i pé kò yẹ kí prophet ó yí òun padà, ó yẹ kó dúró lórí ọ̀rọ̀ rẹ̀. And ní ìtẹ̀síwájú, Olúwa Ọlọ́run fúnra ara rẹ̀ yí ọ̀rọ̀ rẹ̀ padà nítorí ìdí kan àti èkejì. Bíbélì wípé Ọlọ́run wípé ègbé ni fún ẹnikẹ́ni tó bá lọ sí Íjíbítì lọ bèrè ìrànlọ́wọ́. Nígbà tó di ìwé Mátíù, Bíbélì, Ọlọ́run fúnra ara rẹ̀ ló ránṣẹ́ sí Joshua ẹ̀ sí Joseph wípé Joseph, gbé ọmọ ọwọ́ náà, yẹn ni Jésù, àti ìyá rẹ̀ ní òru kí o máa lọ sí Íjíbítì nítorí wípé Herod wá ẹ̀mí rẹ̀ láti pa. Ọlọ́run dẹ̀ ti fẹnikẹ́ni tó bá lọ sí Íjíbítì, ó dẹ̀ ti fi wá gégùn. But when it go to a point, Ọlọ́run fúnra rẹ̀ ló tó sọ pé ká lọ tọ́jú, ká lọ jẹ́ kí Íjíbítì ó jẹ́ ìrànlọ́wọ́ fún Jésù ọmọ bíbí rẹ̀. Ọlọ́run lè pa Herod bó ṣe wù ènìyàn ni, ṣùgbọ́n ìdí tó fi ṣe nìkan ni òye wa. These are the reason I'm now begging you. This is my life apology. Tó bá jẹ́ òun Olúwa lolúwa rán mi pé lọ sọ, máa dúró tì. Kò sí àwọn kan tẹ̀ sọ pé àwọn lọ́ọ̀yà kan náà wọ́n fẹ́ dìde. Tó bá jẹ́ ẹ̀rù ni, mi ò ní ìdí kí lọ́ọ̀yà ò dìde, kì í ṣohun Olúwa. Mo dá sọ̀rọ̀ lọ́rọ̀ ni. Àwọn kan ní wọ́n á gbowó sílẹ̀, owó tán fẹ́ gbé sílẹ̀ fún mi láti jà láti ṣe kan, kí wọ́n lọ fún àwọn aláìní, kí wọ́n fún ìjọ míì, kí wọ́n fẹ́ lòmíì, ká má fún mi. And ohunkóhun tí a bá ti ṣe láyé láti jẹ́ kí àlàáfíà ó jọba, Ọlọ́run tẹ́wọ́ sí, torí pé Bíbélì wípé ká wá àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ìdí tí mo tó fi ń bẹ gbogbo ẹ apology mi, Kẹyìn fún gbogbo ẹ̀yin àyànfẹ́ tí ẹ rí i pé mo dẹ̀ sọ̀rọ̀ o, mo dẹ̀ tún yí padà, ẹ má bínú torí Ọlọ́run. Mo ní ìdí ẹ̀ torí kì í ṣe láìní tọ́lọ́run fi mí sí nìyẹn. Ẹ má sì gbàgbé ní ọdún kejì wípé mo rí ìran tí mo sọ fún gbogbo ayé pé mo rí àwa ìránṣẹ́ Ọlọ́run nínú họ́ọ̀lù ńlá tó lẹ́wà tí òjò dẹ̀ pa wá. Èmi náà dẹ̀ wà ń bẹ̀ tí mo wà ń bẹ̀. Mo wá béèrè pé Olúwa, ó wà lórí media, kí ni ìdí òjò tó ń pa wá nínú họ́ọ̀lù tó lẹ́wà yìí, àwa ìránṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà? Olúwa sọ pé a ní pẹ́ máa ṣẹ̀sín o. Ẹ̀sìn yẹn kẹ̀, mo wá tún bèèrè Olúwa, èmi náà wà nínú. Olúwa sọ pé wọn náà yóò pẹ̀lú o. Ẹ kà wá lọ gbàdúrà fún mi, ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Ọlọ́run tó tọ́. Mo dẹ̀ sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ní December ọdún tó kọjá yìí, pé mo rí i pé mò ń ja ogun tẹlifíṣàn tá a jọ ń lura, pé mò ń ja ogun orí. Olúwa wí pé ogun orí afẹ́fẹ́ lógun mi lọ́dún yìí. So tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ràn mi, tẹ́ ẹ fẹ́ràn mi tòótọ́ kárí ayé, ẹ lọ máa gbàdúrà fún mi kí Olúwa kó jọ gbogbo ọ̀nà tí èṣù bá fẹ́ fi mú mi sínú àwọn ìránṣẹ́ àwọn ìjọba òkùnkùn kó má lè rí mi mú. That is number one. Nípa ti ẹ̀yin tí mo ṣẹ̀ pé ó yẹ kí n dúró ti òtítọ́ tí mo sọ, pàápàá irú bàbá wa Ẹlẹ́yẹlé Global TV, kó má bínú torí Ọlọ́run, àti gbogbo ẹ̀yin àyànfẹ́ pátápátá. Ìyẹn ní ti àwọn tí inú bí torí pé mo yí ohùn mi padà. Number two, eléyìí tí gbogbo àwọn tí ó ń sọ̀rọ̀ búburú sí mi lórí comment àbí àti private àbí ibikíbi tí wọ́n bá wà lórí message ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí mi. Number one, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ni pé mo sọ̀rọ̀ búburú sí àwọn èèyàn, ẹ̀yin náà sọ̀rọ̀ búburú sí mi. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo lèmi àtẹ̀yin ṣẹ̀ o. Kì í ṣe pé mi ò jalè, mi ò lu jìbìtì, mi ò park obìnrin olóbìnrin sẹ́gbẹ̀ẹ́ títì kí n máa bá sùn, mi ò dẹ̀ léyàwó mi lọ, mi ò dẹ̀ fìyàwó mi, mi ò fi gbọ́nṣẹ́, mi ò bọ́mọ ìjọ sùn, mi ò lu jìbìtì, mi ò gbé orí èèyàn wúlẹ̀ nínú pẹpẹ, mi ò dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ gbọ́ pé mo wọnú pósí, mi ò sì tọwọ́ sí obìnrin olóbìnrin. Ohun tí mo ṣe òun ni bàbá Adébóyè ṣe nípa ọ̀rọ̀ ẹnu. Mo rí i pé bàbá Adébóyè ó rí i pé òun sọ̀rọ̀ jáde, kò dẹ̀ bà body of Christ jẹ́. Ó rí i pé òun sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ tó ń sọ, àwọn èèyàn take it another way. So ó dẹ̀ wá sí gbangba, ó tọrọ apology lọ́wọ́ gbogbo ayé. Bí bàbá Adébóyè bó ṣe lógo tó bá lè sọ̀rọ̀ tó sì ṣe níbi ọ̀rọ̀ tó dẹ̀ ní kí gbogbo ayé má bínú, kí ni wá ní èmi tí mi ò lè fira mi sí ipò wọ̀nyẹn? Bàbá Kúmúyì sọ láìpẹ́, ó ní àwọn kankan tóun ti ṣe, tóun ti sọ ní 80s pé kóun tó kó òun máa correct ẹ̀. Táwọn bàbá yẹn bá lè correct error wọn by speaking nínú ọ̀rọ̀, kí ni tèmi tí mi ò lè ṣe? So ẹ̀yin tí ẹ wá sọ̀rọ̀ búburú sí mi, ẹ̀ṣẹ̀ kan ṣoṣo lè máa tẹ̀yìn ṣẹ́ o. Ẹ gbọ́ pé mo ṣe gbogbo nǹkan tí ẹ sọ pé mo bà body of Christ jẹ́. Àwọn tó ṣe gbogbo nǹkan yìí tẹ́ ẹ bá rí èèyàn lọ́wọ́ wọn, tá fẹ́ ìyàwó méjì mẹ́ta, tá ń da ayé rú, tá tí wọ́n bá ṣèsọjí, tí wọ́n sọ pé èèyàn 50 máa mú 1 1 million wá, 3 million wá, tí wọ́n lo gbogbo ayé èèyàn, bí àwọn èèyàn ò bà body of Christ jẹ́. Èmi tí mo dá sọ̀rọ̀ lọ́rọ̀ tí mo sì ṣe níbi ọ̀rọ̀ ni mo bà body of Christ jẹ́. Kò yé eyín ni o. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo lèmi àtẹ̀yìn ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí a dẹ̀ ṣẹ̀ yìí, ìyàtọ̀ tó wà láàrin èmi àtẹ̀yìn ni pé èmi ní ọkàn ìrònú padà àti ọkàn ìtúbá. Mo dẹ̀ wá, mo dẹ̀ túbá, but ẹ̀yin remain unforgive. Ẹ̀yin dàbí àlùfáà, èmi agbowó òde. Mo lọ sórí pẹpẹ pé tí mo ṣe ó kù díẹ̀, mo túbá.
But ẹ̀yin àlùfáà, ẹ̀yin dúró sí ipò àlùfáà báyìí, tí ẹ bá fẹ́ ìmọ̀ràn mo fún yín o, tí ẹ fẹ́ àìké wòlíì lọ́jọ́ ọ̀la, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ kan ṣoṣo lè máa tẹ̀yìn ṣẹ̀ yìí ni pé ọ̀sẹ̀ àṣìsọ ẹnu lájọ sọ, ẹ lọ kẹ́ lọ tó bá other public ọ̀jẹ̀nu. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje o. Bóyá mo lè má ṣe wòlíì tó tó o, tí mo bá jẹ́ wòlíì, ẹ ó mọ̀. Tí mi bá dẹ̀ jẹ́ wòlíì, ẹ ó mọ̀ o. Ẹ lọ túbá o. Mo bá ẹ sọ gẹ́gẹ́ bí àyànfẹ́ àti ọ̀rẹ́, ẹ lọ túbá bẹ́mi náà ṣe túbá yìí. Tí ẹ bá dẹ̀ túbá, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje o. Ní èkejì, ọmọdé bólúwéré lójú ọ̀nà, ó bojú wẹ̀yìn, ọjọ́ tá a bu kọ́ nípa ni o. Ìmọ̀ràn ni. Ẹ̀yin àyànfẹ́, ẹ bá mi pín last message of apology yìí fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Mo fi ọba àwọn ọba bẹ̀ yín. Ìyẹn fún tẹ̀yin tí ẹ̀ ń comment, tí ẹ̀ ń sọ̀rọ̀ búburú sí ránṣẹ́ sí mi, either ní media àwọn ní private, tiyín nìyẹn o. Eléyìí fún ti àwọn eléyìí fún ti Romans tí wọ́n ní wọ́n sọ, àwọn kan ní bàbá Fúnṣọ́ Àkàndé ó fún Tọ́pẹ́ Àlàbí ní go ahead kó wá fọlọ́pàá mú mi, àbí Tọ́pẹ́ Àlàbí fọlọ́pàá mú mi. Kò sí tó ń jọ bẹ́ẹ̀ o. Ẹ jọ, ẹ má kọsẹ̀ lára bàbá Fúnṣọ́ Àkàndé o. Mo fi ọba àwọn ọba bẹ̀yìn. Bàbá ni àwọn Láre Blessing, ẹ Pásọ Dáìró, Fẹ́mi Dáìró nílọrin, àwọn gbogbo àwọn ọmọ tí ó tẹ̀lé bàbá Fúnṣọ́ Àkàndé, they are well organized children. Ẹ lè mọ̀ pé Fúnṣọ́ Àkàndé ò bí ọmọkọ́mọ nínú iṣẹ́ Olúwa. Ẹ lọ wò ó, gbogbo àwọn ọmọ ẹ̀ maritally wọn, wọ́n jẹ́ àpẹẹrẹ rere. Ẹ kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Ẹ kà lọ́kẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí gbogbo táwa wọ̀nyí ṣe tá a fi keep àwa àwọn bàbá Fúnṣọ́ Àkàndé pẹ̀lú àwòkọ́ṣe rere wa, maritally wọn, spiritually wọn àti gbogbo ìgbé ayé wọn. Ẹ súnmọ́ wọn kẹ́ ẹ lè mọ irú ẹni tí bàbá Fúnṣọ́ Àkàndé jẹ́. Nígbà tó pè mí, tó pè ìyàwó mi, mo mọ̀ pé kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mí, ó fẹ́ correct àwọn kankan ni kó má bàa mú ẹ̀sìn wá. Sóyìn bá kì í ṣe pé bóyá ó ọ̀dà nìkan ká wá fọlọ́pàá rárá o. Ìròyìn asán ni. Ẹjọ́, mo fọlọ́n bẹ̀yìn, ẹ mọ́ kọsẹ̀ lára ẹni àmì òróró. Títí di bá a ṣe sọ yìí, mi ò dẹ̀ gbọ́ ibi tí wọ́n ní Tọ́pẹ́ Àlàbí ti mú ọlọ́pàá wá sí fún mi o. Èmi náà mò ń sọ̀rọ̀ yìí o. Mi ò dẹ̀ gbọ́ pé wọ́n ló fún mi, ó wá fún mi ní ìwé. Mi ò gbọ́ o. Bóyá ó wá, bóyá ó máa ṣe lọ́nà, bóyá ọ̀sẹ̀ tó bá fẹ́ ṣe, mi ò ní nídìí láti wá máa tọrọ apology tó àjọ pàdé nílé ẹjọ́, but kò ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ má bà àwọn ọmọ Ọlọ́run jẹ́. Mo fi Ọlọ́run àwọn ọmọ ògo, ọba àwọn ọba bẹ̀yìn. Tí ẹ bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ sáwọn, ẹ má jẹ́ kó jẹ́ láti ọ̀dọ̀ mi wá. Mo bẹ̀ yín ni, kò sí ohun tó jẹ́ bẹ́ẹ̀. Ìròyìn tí ẹ̀ ń gbé ká yẹn, tẹ́ ẹ̀ tẹ́ sí mi, mi ò gbọ́ o, mi ò dẹ̀ rí i. So Ọlọ́run yóò wà pẹ̀lú yín o. Ní ìtẹ̀síwájú, àwọn eléyìí, mo fẹ́ pe àkíyèsí àwọn bàbá wa Ẹlẹ́yẹlé Global TV. Mo dúpẹ́ púpọ̀. Gbogbo yín ni wọ́n máa ń fi ọ̀rọ̀ rẹ̀ ránṣẹ́ sí mi gẹ́gẹ́ kí n máa wo ohun tó lọ kà wọ́n mọ́. Gbogbo tí ẹ sọ níbẹ̀, má rò pé bóyá ẹ bú mi àbí ẹ sọ̀rọ̀ sí mi. Ẹ gbé ọ̀rọ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà ní ayé àti ní ọ̀run, ìmọ̀ràn lẹ́gbàá mi bẹ̀ àti bí ẹ ṣe wà convince lórí tó ṣẹlẹ̀. Àìké wòlíì kò ní sa yín o, kùmọ̀ wòlíì kò ní lù yín, àdá wòlíì kò ní bà yín, májẹ̀mú wòlíì kò ní jà yín lógun. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdàbí sáà bí mi bá jẹ́ wòlíì Ọlọ́run o, that is all. Nípa ti bàbá wa Ọládìméjì Joseph, àwọn Ason region ti pè mí sí èsì náà ni wọ́n ní ó wá bàbá ẹyẹ bí ọ̀kín nítorí pé ó fẹ́ ṣe general regional evangelist ní gbogbo ohun tó torí ẹ̀ wá attack mi lórí media. Mi ò ní kó má jẹ regional evangelist yẹ o, so kó máa jẹ́, but kó ní ìgbàgbọ́ wípé lẹ́yìn ayé yìí, ayérayé wà o. Àwọn tó kọ́ joyè àná, wọn ò sí mọ́ o. Ìyẹn ní tiẹ̀ mo fi ránṣẹ́ sí i. Ní ti bàbá Confam, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àgbàlagbà ní wòlíì Confam. Ní èkejì, kò mọ tí wọ́n ó jẹ́ òpè sí ohun tó ń sọ. Kí ni ìdí tí bàbá Confam sì jẹ́ òpè sí ohun tó sọ? Kò mọ tí wọ́n pè ní marriage. Ìjọ Àpọ́sù ti Kristi, àwa wọnú marriage pẹ̀lú ikú ni. Gbogbo àwa tá a ṣègbéyàwó ni o. Bàbá Confam jẹ́ Kérúbù àti Séráfù. Wọn ká fẹ́yàwó méjì mẹ́ta àbí ká kọ ìyàwó, ó jẹ́ ohun tí ìjọ yẹn fi àyè ẹ̀ lẹ̀. But àwa CAC, a ní àkín èèwọ̀ ni láti kọ̀yàwó, èèwọ̀ ni láti lé láti ṣe ìgbéyàwó bó ṣe ń wà, torí pé awọnú májẹ̀mú ìgbéyàwó ti kú tìyè. Ìyẹn ni pé nígbà tá a fẹ́ ṣègbéyàwó, káwọn bàbá wa tá fẹ́ fún wa ní ọkọ àtìyàwó, wọ́n sọ pé aṣọ sister lágbájá àti brother lágbájá papọ̀ láti jẹ́ ìkan gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó nínú ìjì, láti máa jọ gbé títí láéláé, títí dìgbà tí ikú yóò fi yà wọ́n. Ikú nìkan ni ó sọ pé yóò yà wá lọ́jọ́ ìgbéyàwó. Ikú yẹn náà kẹ́ẹ́dẹ́ ṣe ikú ọ̀dọ́, ikú kádàgbà ni, kó má bàa mú ẹ̀gún dání. So bàbá Confam jẹ́ òpè sí tó ń dá sí nípa marriage. Ẹni tó lè fẹ́yàwó méjì mẹ́ta, he have no covenant of marriage. When we are talking about covenant of marriage, ó deep ju bẹ́ẹ̀ lọ. Ìyẹn làwọn kan sọ pé mo tọrọ apology lọ́wọ́ Alọ́. Ìdí tí mo fi tọrọ apology lọ́wọ́ ẹ̀ ni pé òun ló ní wàhálà rẹ̀ lọ́jọ́ ọ̀la, kò kàn mí. Tó bá ba ìgbéyàwó ẹ̀ jẹ́, ó ba record ẹ̀ jẹ́. Tó bá tí ìyàwó ẹ̀ bá kú, ó ba record, ó mú ègún sílẹ̀. Tó bá lé ìyàwó lọ, ó ba record ẹ̀ jẹ́. Májèmú ìjọ CAC ò fààyè gbà wá ká kọ ìyàwó. Kò fi àyè ẹ̀ lẹ̀, kò dẹ̀ fààyè ẹ̀ lẹ̀ kí àwa àtìyàwó má jọ gbé papọ̀. Kò sí nínú ìjà. Thank God life ni mo ń sọ yìí. Májẹ̀mú ìjọ CAC ò fààyè ẹ̀ sílẹ̀. Bàbá ẹ̀ sọ Ládélé, òun àtìyàwó ẹ̀ lè gbé bàdà. Bàbá Ọdẹ́jọ bí bó tẹ̀ jẹ́ pé ìtàn èyí tó jẹ́ yẹ general evangelist sí, òun àtìyàwó ẹ̀ ló jọ ń gbé. Bàbá Ọdẹ́jọ bí, òun àtìyàwó ẹ̀ ló jọ ń sùn. Bàbá Adébóyè sọ pé látọjọ́ tó ti ṣègbéyàwó, tó bá ti wà nínú ilé, ìwọ̀n orí bẹ́ẹ̀dì kan lòun àtìyàwó ẹ̀ ń sùn. So kò sí àwa tá a wọnú márèèjì gbéyàwó ló lè mọ implication tí wòlíì Alọ́ lè ní tó bá kọ ìyàwó ẹ̀ àbí ọ̀tá ìyàwó ẹ̀ kú ní èjì tó wà yìí. Ìyẹn ló ká àwa lára tá a fi ń dá sí tó kàn wá. So bàbá Confam, mi ò mọ, mi ò ẹni ẹ fẹ́ bá mi wọ tẹsẹ̀ wọ ṣòkòtò kan, it is well pẹ̀lú yín o. Ogun èṣù wà nílẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ń ja ogun, wàhálà ń lọ lọ́tún lọ́sì, ará ìlú ò rọgbọ. Iṣẹ́ tí àwa wòlíì yẹ kó gbà ni pé ká rí wí dájú wípé a tú àwọn èèyàn lẹ̀. Mi ò mọ ti ìjà orí media yìí. Kọ́lọ́run kó jọ kó yọ èmi kúrò láàrin yín. Ìjì tó ń lọ lọ́wọ́ yìí, kọ́lọ́run kó bá mi pa tèmi kúrò láàrin yín, nítorí ilé rere ni mo ti jáde, ìyàwó rere ni mo dẹ̀ fẹ́, ìjọ rere ni mo dálẹ̀ tí gbogbo wọn dẹ̀ sọ pé nǹkan fẹ́ nìyẹn. Mi ò dẹ̀ tí ì ṣe wòlíì débi tí ẹnìkankan ò lè correct mi. Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ìyẹn ní ti bàbá Confam. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀ ń wá kí ẹ̀yin àti wòlíì Alọ́ lè jẹ́ ọ̀rẹ́, it is well pẹ̀lú yín. Ọlọ́run á dì yín mú. Eléyìí nípa ti àwọn Nípa ti Sister Tóyìn, Olúwafẹ́mi Tóyìn, mi ò lè dá ẹnìyẹn lóhùn. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn station tó gbé program yẹn, wọ́n ti remove ẹ̀, wọ́n ti delete ẹ̀. Mi ò lè dá Fẹ́mi Tóyìn lóhùn. Kí nìdí tí mi ò lè fi dá lóhùn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ̀nyí, wọ́n ń wá ibi tó tutù láti forí wọn sí. Ó ń wá láti fẹ́ Alọ́ ni pé inú ẹ̀ dùn pé bí wòlíì Alọ́ bá lè léyàwó ẹ̀ lọ, kóhùn ó wọlé, torí pé ó ti rí wòlíì Alọ́ bí ẹni tí ó ráàánú gbà. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàárín Tóyìn Olúwafẹ́mi Tóyìn àti ìyàwó wòlíì Alọ́ ni pé ìyàwó wòlíì Alọ́ fẹ́ Alọ́ nígbà tí Alọ́ ò tí ì jẹ́ nǹkan kan. Ó fẹ́ Alọ́ nígbà tí Alọ́ ò tí ì gbé ilé mìíràn. Ó fẹ́ Alọ́ nígbà tí Alọ́ ò tí ì ní ilé tí ò lọ́nà tó já nǹkan kan. Inú aginjù ló ti fẹ́ Alọ́. Ìmídélè bóde ṣe wọnú ayé Alọ́ ní ìtàn Alọ́ yí padà. Ọmọ àkọ́kọ́ agbọ́pọ̀ bí nílé onílé, ọmọ ìkejì ló ṣẹ̀ lọ bí. Obìnrin tó bá wọnú ayé èèyàn tí ìtàn wá yí padà is a credible woman, is a glorious woman, is a woman we can appreciate. Àmọ́ obìnrin tá a dàràjò pọ̀ mọ́ tó jẹ́ pé ọjọ́ tá a wọlé gan báyìí lòyà àwà tó gbó wọlé bó tó dàràjò pọ̀ mọ́ Olúalọ́, ìtàn Olúalọ́ yí padà. Ó dẹ̀ bí ọmọ akọni mẹ́ta, ọkọ ọkùnrin. Kẹ́ ẹ lè mọ̀ pé obìnrin rere ni, obìnrin àyànfẹ́ ni ìyàwó wòlé Alọ́. Bí gbogbo ayé tó àyànfẹ́ ni obìnrin tó wọnú ayé ọkùnrin títàn yí padà. Tó bá jẹ́ irú ẹlẹ́dàá yẹn ni ìwọ Tóyìn ní, kí wọ́n náà tiẹ̀ wọnú igbó lọ, kó lọ fẹ́ ọkọ tí ò já mọ́ kankan, kíràwọ̀ tiẹ̀ náà ó gòkè. Nígbà tí ìràwọ̀ ẹ bá gòkè, wọn náà lè prove of it. But ní ìsín báyìí, ọbẹ̀ tó ti jiná nìwọ́. Thank God, ara yín náà ni wòlíì Alọ́ sọ wípé wọ́n ń pe òun lórí fóònù pé Olúwa ní kí wọ́n bá òun sùn. Tó gbogbo yín wá ń pe wòlíì Alọ́ ní ìsín báyìí, ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ́ kí wòlíì Alọ́ bá yín sùn. Ẹ wá torí yẹn sọra yín di nǹkan míì lórí Instagram, lórí Facebook, lórí YouTube. Ẹ lọ wo ìgbà tí obìnrin yẹn fẹ́ wòlíì Alọ́. Gbogbo àwọn bàbá kan fáwọn gbogbo yín tẹ̀ ẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ rí dájú pé ìdí tó bá jẹ́ lóòótọ́ ọmọ Ọlọ́run ni, ẹ gbọ́dọ̀ rí dájú pé ìdílé Alọ́ kò bàjẹ́, kò dàrú. Kì í ṣe kẹ́ ẹ máa sọ pé obìnrin yẹn ò dáa, ipe ẹ máa páàkì ẹ̀ síbi ká sọ obìnrin tí ò dáa ló wọnú ayé ènìyàn tí ìtàn ènìyàn yí padà. So but ìgbà tẹ́ ti sọ yí pé ayé kò tọ́, mo dẹ̀ ti gbà fún yín, ẹ máa bára jò yín lọ. Yẹmí àbí Tóyìn Olúwafẹ́mi, mo fà yín lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́, mo dẹ̀ fà yín lé ìdájọ́ ẹlẹ́dàá ìyàwó Alọ́ lọ́wọ́. Ọjọ́ tí ẹ̀yin náà bá ti tún bí ẹ ṣe ń lọ yìí, bóyá ẹ̀wà lọ́kọ, bí ẹ̀wà lọ́kọ, bí ẹ ṣe ń fẹ́ kí wòlíì Alọ́ fẹ́ yín ló kọ bàbá tọmọ tẹ̀mí mọ́. Ọ̀pá tó nà ìyálé, ó ń bọ̀ wá nà ìyàwó lágbára ẹni tó ní ayé àtọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ wòlíì Alọ́ ní ìsín, gbogbo ẹnikẹ́ni tí ẹ bá fẹ́ láyé, gbogbo ọmọ tó bá ti ràn yín jáde tó ti jóbìnrin yín, tó ṣẹlẹ̀ sí ìyàwó wòlíì Alọ́ yìí, Ọlọ́run yóò fi ṣe yín lóore. Ọba nígbà tí inú yín ti dùn sílé, mo gbàdúrà fún yín o, ẹ tó láyé àtọ̀run yóò fi ṣe yín lóore, ọba àwọn ọba yóò fi ṣe yín lóore. Ìran yín mẹ́rin náà yóò wọlé ọkọ nínú ebi nínú yàrá kan. Nígbà tọkọ ẹ bá di àràbà kárí ayé, kò ní fúnṣọ nínú ilé yẹn mọ́. Mi ò ṣépè fún yín o, mo fi àdúrà ta yín lọ́rẹ lè gẹ́gẹ́ bí ẹni májẹ̀mú àtẹni ìpè Ọlọ́run. Kò dẹ̀ sí tó mi ò bínú sí yín o, torí wòlíì Alọ́ sọ ní gbangba wípé kí ẹnikẹ́ni ó má jà fóun mọ́, kẹ́nikẹ́ni ó má ràn òun lọ́wọ́ lórí mídíà. Lẹ́yìn yẹn ní ẹ̀yin àdàbà kínní kan, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support ẹ̀ lẹ́sẹ̀ṣẹ̀ ń jáde nílẹ̀ Yorùbá. Tí ẹlẹ́jọ́ bá ti lóhun ìṣẹ́jọ́, kí ni ti ẹ̀yin alágbàwí? Ẹlẹ́jọ́ kú sílé, alágbàwí lọ kú sórí ìta mẹ́ta. Tí ò bá jẹ́ ẹ̀sìn ló jẹ́ fún yín àti ìtìjú, ẹ lè mọ́ mọ̀. Ìyẹn náà ni mo fi pe àkíyèsí bàbá wa confam sí ẹni tó ní ọ̀rọ̀ jáde sí public pé òun ò rẹ́ ẹnìkẹ́ni o kó dá sọ̀rọ̀ òun o.
Ìtìjú ló jẹ́ fún wa tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ní ẹ̀ ń gbèrú ẹ̀yìn ẹ níjà. Ó fi hàn yí pé kì í ṣe pé Tóyìn kò gbọ́ ohun tí bàbá Olúalọ́ sọ, bí kò ṣe pé ohun tó wà lọ́kàn láti fẹ́ Olúalọ́, láti ṣe gbogbo yẹn gan ló wà lọ́kàn. A dúpẹ́ lọ́wọ́ yín o, onídìí gbàǹjo. Ọlọ́run á bá yín lù ó, á tà ó, wà dẹ́rìí jẹ́ ń bẹ́ o. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lè fẹ́ Olúalọ́, wà á lè wọ ọbẹ̀ lórúkọ bàbá tọmọ tẹ̀mí mọ́ o. Ẹlẹ́dàá ayé àtọ̀run yóò jẹ́ kó rí Olúalọ́ fẹ́ o, nítorí pé Olúalọ́ ní àbúrò obìnrin táwa wọ̀nyí mọ̀. Olúalọ́ ní family, àwọn family ò dẹ̀ wá sí rádaràda lórí media bíi tiyín wọ̀nyí. That is àwọn kan tí mo pe ọkàn àwọn ọmọ Ọlọ́run sí nìyẹn. Finally, kí n tó máa gbàdúrà yẹn, ọmọ Ọlọ́run, kẹ́ má bínú, ni wípé mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run tó ń pè mí ní àkókò yìí bọ̀ tí wọ́n rí mi get, bóyá wọ́n fẹ́ fún mi nímọ̀ràn ni, bóyá wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ àbí wọ́n fẹ́ ká jọ gbàdúrà. Ẹ má bínú torí Ọlọ́run. This time around, fóònù mi wà lọ́wọ́ ìyàwó mi, ó dẹ̀ ti pa. My number remain the same, 08038030562. Àkókò yìí kì í ṣàkókò láti máa gbé fóònù fún mi torí ó léwu fún mi, mi máa so ó wà lọ́wọ́ ìyàwó mi. So bí ẹ bá rí i pé mi ò gbé fóònù àbí nísìn, ẹ má bínú títí di ìgbà tí ìjì yẹn tó máa ré kọjá lọ. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má bínú. Tí àkókò bá tó, màá tó kọ́ mọ̀ láì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ sọ wípé Nasiru gbọ́dọ̀ wá sórí line mọ́, mo máa wá sórí media. Kí ni ìdí tí màá fi wá? Kí ni ìdí tí wọ́n fi wá sórí media? Ọ̀rọ̀ àṣìṣe ẹnu ni mo sọ. Bàbá Adébóyè sọ, Kúmúyì sọ, Jésù náà sọ tiẹ̀ wípé obìnrin yìí, a kò lè fi ohun mímọ́ fún ajá. Obìnrin ẹ̀ dẹ̀ respond pé Jésù pe obìnrin kan ní ajá. Ọ̀rọ̀ àṣìṣe ẹnu ni mo sọ. Jésù sọ, Jésù ṣe pé obìnrin a kò lè fi ohun mímọ́ fún ajá. Jésù pe ènìyàn ní ajá. Ìtẹ́ ni mo pe mọ́mì Tọ́pẹ́ Àlàbí, àwọn màmá màmá tí ẹni mo sọ. Jésù sọ ọ̀rọ̀ àṣìṣe lẹ́nu, èmi náà dẹ̀ sọ, bàbá Adébóyè sọ. Táwọn wọ̀nyẹn bá dẹ̀ ń wá sórí media tí ẹ̀ dẹ̀ ń ka ìwé Jésù tí Jésù pe obìnrin tí ẹ̀mí èṣù dámà lọ́lọ́ tó tẹ̀dẹ̀ tí ka ìwé ẹ̀ títí di àárọ̀ yìí. So you can't ban me not to come on media, but I can only come on media for genuine thing, for reconciliation, for message, for gospel. So ẹ kéré lẹ́ni tó lè ẹ ní agbára láti sọ pé kí n má wá sórí media, but ìmọ̀ràn tẹ̀lé fún mi pé wíwá sórí media mi, kí n make sure pé ìhìnrere ni mo wá sọ, àbí ohun Olúwa, àbí ìkankan tó mú àlàáfíà, tó bu ọlá forúkọ Olúwa lẹ́lẹ̀ fún mi pé, but you don't go to matter. Sẹ́yìn lẹ bá mi ní media ni èso káyé èso bàjẹ́ késo má rọnà lọ. So you don't have a power to tell me pé kí n má wá sórí media, torí pé mi ìbáyé jẹ́. Àwọn èèyàn tó bà ayé jẹ́, ẹ lọ, àwọn yẹn lẹ lè lọ comment pé kó má wá sórí media. I will come media 100 times tó bá ti jẹ́ pé nǹkan gidi n tó máa mú ìgbé ayé àwọn èèyàn dáa, tó máa mú orúkọ Olúwa tẹ̀síwájú, tó dẹ̀ máa mú àlàáfíà bá àwọn ọmọ Ọlọ́run àtayé wa, so àti ọ̀rọ̀ ìjọba ọ̀run. Thank you, God bless you. Lẹ́ẹ̀kan sí, mo fi àkókò ibẹ̀ gbogbo àwọn ọmọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí, tí ọ̀rọ̀ mi tó bínú pé mo yí ohùn padà àbí mi ò yí ohùn padà, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ̀yin ni mo fún ní last apology, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ máa bá mi pín message yìí, ẹ bá mi pín sọ́dọ̀ gbogbo àwọn ọmọ Ọlọ́run pé ẹ̀ṣẹ̀ àwọn tó dẹ̀ bú mi, ẹ̀ṣẹ̀ kan ṣoṣo lè máa tàwọn ṣẹ̀, káwọn náà lọ tọrọ apology. Olúwa wà pẹ̀lú wa o. Ẹ jẹ́ kí ìgbàdúrà, ẹ jẹ́ àgbàdúrà mẹ́ta yìí. Àdúrà àkọ́kọ́: Olúwa, ní ìkóríta tí mo ti jẹ̀bi ọ̀rọ̀, Olúwa fi àánú dáríjì mi. Àdúrà ìkejì: Olúwa gbà mí lọ́wọ́ ogun àwa la ó borí ẹ̀, ó pẹ́ tó ti ń ṣe. Àdúrà ẹ̀kẹta, ẹ sọ fún Olúwa: Olúwa, ipá mi ò ká níbi tó dé, Olúwa bá mi yanjú ẹ̀. Àdúrà ẹ̀kẹrin: Olúwa gbà mí lọ́wọ́ ìjọba a ó dàrú mọ́ lọ́wọ́.
Kò ní rí tò. Àdúrà karùn-ún, ẹ sọ fún Olúwa, ìkóríta tí èṣù dúró sí dèmí láti fàgbà hàn mí, Olúwa, gbé ìrànlọ́wọ́ rẹ dìde fún mi. Àdúrà ẹ̀kẹfà, ẹ sọ fún ọba àwọn ọba, lábẹ́ bó ti wùn ó rí, Olúwa, bá mi sọ ogun gbogbo tá a fẹ́ fi dá mi dúró lójú ọ̀nà àṣeyọrí, lójú ọ̀nà ìjọba ọ̀run, lójú ọ̀nà ìmúṣẹ ìran mi, lójú ọ̀nà ògo mi, bá mi ṣẹ́ gbogbo rẹ̀. Àdúrà èkeje, Olúwa o, gbogbo àjọ àgbáyé tí ń lọ lórí èmi àti ìdílé mi, Olúwa, bá mi sọ di asán. Àdúrà ẹ̀kẹjọ, ẹ sọ fún ọba àwọn ọba, Olúwa, ohun tí ò favour gbogbo ayé, jẹ́ ó favour èmi àti ilé mi. Àdúrà ẹ̀kẹsàn tó jẹ́ májẹ̀mú, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ìrìnàjò mi sí ayérayé, má jẹ́ ó parí sí ọ̀run àpáìdì. Ìrìnàjò mi sí ìjọba ọ̀run, má jẹ́ ó end sí ọ̀run àpáìdì. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá mi pín message last apology yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́. Mo gbàdúrà lábẹ́ bó ti hàn rí ìrọ́mọ̀sì tí wọ́n gbé lọ, àti bó bá jẹ́ Màmá Tọ́pẹ́ Àlàbí àbí gbogbo àwọn tó ń sọ pé bóyá wọ́n fẹ́ fọlọ́pàá mú mi àbí kankan, nǹkan mẹ́ta ni wọ́n jẹ mí gbèsè rẹ̀. Èkíní, popular apology. Èkejì, kí n remove fídíò yẹn lórí media. Mo dẹ̀ ti ṣe é tó jù bẹ́ẹ̀ lọ, mo ti ṣe gbogbo ẹ̀. Ẹ̀kẹta, bóyá wọ́n fàní pé wọ́n ní ìdòwó, tó bá jẹ́ owó náà nídìí, is a part of supporting of financial support, sacrifice for their ministry. Ibẹ̀ ló kùn sí. Tó bá jẹ́ lóòótọ́ ni n tó ń lọ tí ẹ̀ gbé káàkiri, but kò rí bẹ́ẹ̀. So that is all. Ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo, mo dúpẹ́. Àwọn kan dẹ̀ sọ pé kí n tọrọ apology lọ́wọ́ àwọn olórí CAC. Àwọn olórí CAC, mi ò ṣẹ̀ wọ́n. Olúwa ló rán mi níṣẹ́ sí ìjọba CAC, ìjọ mi CAC. Èkejì, ìmọ̀ràn ni mo gbà wọ́n. Àwọn tí mo rí pé mo sọ̀rọ̀ àfàṣì síbẹ̀, mo ti tọrọ àforíjì. Àwọn bàbá Kásíjó, àwọn bàbá Yẹbí Òkín tí mo sọ̀rọ̀ sí bọ́ta, àwọn aláṣẹ, mo gbà wọ́n ní ìmọ̀ràn ni kí ìjọ kó lè dáa, kí àwọn gangan lè lẹ́nu iyìn, ká lè parí dáadáa, kí ẹ̀gàn má ba orúkọ ìjọ CAC. Òun ni mo sọ tó mi ò ṣẹ̀wọ̀n. So Ọlọ́run ayérayé agbẹ́ngà fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Ká tẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó comment, tí àwọn tó comment kọ́ tí wọ́n dẹ̀ ń bínú. So mo gbàdúrà gbogbo àtàwọn tó comment rere, àtàwọn tó comment búburú, àtàwọn tó comment, mo gbàdúrà fún wa gbogbo wa pátá. A ti wà ní ìrọ̀lẹ́ ayé, a ti wà ní ìkóríta bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Àwọn èṣù ti wà ní, a ti wà ní ìkóríta tí èṣù ti frustrate àwọn àyànfẹ́, tó ti ń frustrate àwọn ọmọ Ọlọ́run, tó ti fún wa ní confusion. Lábẹ́ bó tún rí, gbogbo wa, Olúwa yóò gbà wá.